Aláròye máa wí o.
Ó mà ṣe o, adigunjalè ya bo àwọn akẹ́kọ̀ọ́ Fásitì Ọlábísí Ọ̀nàbànjọ, wọ́n pa ọ̀kan nínú wọn. Inú ọ̀fọ̀ làwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ àtàwọn aláṣẹ ilé-ẹ̀kọ́ gíga Ọlábísí Ọ̀nàbànjọ Yunifásitì OOU, Àgọ́-Ìwòye nípìnlẹ̀ Ogun wà báyìí pẹ̀lú bí àwọn adigunjalè ṣe ya wọ àdúgbò tí àwọn akẹ́kọ̀ọ́ fásitì ọ̀hún ń gbé nígboro ìlú náà tí wọ́n sì yìnbọn pa ọ̀kan nínú wọn. Àdúgbò kò ní bàjẹ́ níbi tí ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ OOU fi ṣebùgbé nílùú Àgọ́-Ìwòye ni wọ́n ti lọ́ọ́ jà wọ́n lólè ní ìdajì Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 18 oṣù kẹfà ọdún 2026 yìí. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ọlọ́pàá padà débẹ̀ lẹ́yìn tí àwọn adigunjalè yìí ti ba nǹkan jẹ́ kọjá àtúnṣe, odidi bíi wákàtí 2 ni wọ́n fi hàn wọ́n léèmọ̀ lágbègbè náà láì rí ẹni pè wọ́n níjà títí tí wọ́n fi bá tiwọn lọ. Ilé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ la gbọ́ wípé wọ́n gbọ́ yẹ́bẹ́yẹ́bẹ́ ládùúgbò náà. Owó, ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀, ẹ̀rọ àgbélétàn àtàwọn dúkìá míì tó jẹ́ tàwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n kó lọ. Ṣùgbọ́n gbogbo dúkìá tí àwọn eruùkù ọ̀hún kó lọ kò dùn àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí o, bí kì í ṣe ti ọ̀kan nínú wọn tí wọ́n rán lọ sọ́run àrèmábọ̀. Tìmì ni wọ́n porúkọ ọmọkùnrin náà. Ọdún yìí gan-an ni ibà sì parí ẹ̀kọ́ ní fásitì ọ̀hún. Pípa tí wọ́n pa ọmọdékùnrin yìí ló ká àwọn akẹ́kọ̀ọ́ lára tí wọ́n fi ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn káàkiri inú ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún. Bákan náà ni wọ́n ṣe ìfẹ̀hónúhàn lọ sáàfin Èbùmàwé ti Àgọ́-Ìwòye, Ọba Abdulrasaq Adenuga. Èyí ló mú kí àwọn alákòóso ilé ẹ̀kọ́ náà fagi lé ètò ẹ̀kọ́ ọjọ́ yìí tí wọ́n sì kéde Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọ̀hún gẹ́gẹ́ bíi ọjọ́ eléyìí tí wọ́n yà sọ́tọ̀ láti ṣe ìdárò àti ọ̀fọ̀ ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ wọn tó rọ̀rọ̀ àpàpàǹdodo. Igbákejì alákòóso OOU, Ọ̀jọ̀gbọ́n Ayọ̀dèjì Agboola, fi àwọn akẹ́kọ̀ọ́ lọ́kàn balẹ̀. Ó ní ìgbìmọ̀ aláṣẹ ilé ẹ̀kọ́ náà ti bá iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn sọ̀rọ̀ láti rí i dájú pé ààbò ẹ̀mí àti ohun ìní gbogbo ará ìlú dúró déédéé. Bẹ́ẹ̀ ló rọ àwọn akẹ́kọ̀ọ́ láti fọwọ́ wọnú kí wọ́n sì gba àlàáfíà láàyè níléèwé ọ̀hún àti káàkiri ìlú Àgọ́-Ìwòye. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn DSP Olùṣèyí Babáṣèyí sọ pé àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí ìjìnlẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà láti lè rí àwọn afurasí adigunjalè ọ̀hún mú. Bákan náà ló ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà bá àwọn èèyàn olóògbé ọ̀hún kẹ́dùn, bẹ́ẹ̀ ni ìwádìí wọn sì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ náà. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.